Gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá, ẹ kú dédé àsìkò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ̀yin bá ti ń gbọ́ wa. Ṣé dáadáa ni, ṣàlàáfíà ni gbogbo yín wà? A wà pẹ̀lú ìkan nínú àwọn ògbóǹtarìgì dókítà olóyìnbó àti dókítà tó tún fi ewé àti egbò tó fi ń ṣe àwọn ọmọ aráyé, tó fi ń ṣe wọ́n láǹfààní. Kò sí bí àìsàn náà ṣe lè le tó lára yín. Tí ẹ bá ti fojú rí dókítà tó wà lójú àwòrán yìí, pẹ̀lú àṣẹ Ọlọ́run, kí ẹ gbà ń pé solution ti wà sí gbogbo nǹkan tẹ́ bá ń face. Dókítà, ẹ kí àwọn olólùfẹ́ yín.
Ẹ káàsán o, nílé lóko, ẹ kú ìpalẹ̀mọ́ ọdún. Ọlọ́run á gbogbo nǹkan tá à ń retí látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún wa. Àìsàn ò ní dá wa dùbúlẹ̀ o.
Kí lorúkọ yín lẹ́kùnrẹ́rẹ́?
Èmi ni Dókítà Akápò Ìbùkún Daniel.
Dókítà, a fẹ́ sọ̀rọ̀ lórí diabetes.
Bẹ́ẹ̀ni.
Irú àìsàn wo ló ń jẹ́ diabetes? Àti pé ǹjẹ́ ewé àti egbò ó lè wá ojútùú sí àìsàn diabetes tá à ń sọ yìí?
Bẹ́ẹ̀ni, diabetes jẹ́ àìsàn tí ó máa ń dẹ́kun ara láti lè sọ oúnjẹ tá jẹ lẹ́yìn tí ó bá wà processed, láti lè jẹ́ kí body need ẹ̀ fún agbára. So diabetes simply means the inability of the body to process food that can be used for energy. So nǹkan tá à ń pè ní diabetes ni.
Tá a bá rí eléyìí, ọmọdé á náà ní diabetes. Tá a bá rágbàlagbà, á náà ní diabetes. Àwọn tó wà lókè òkun gan, wọ́n face àìsàn aṣekúpani tó ń jẹ́ diabetes yìí. Ẹ jọ̀ọ́ sà, ṣé ìjọ́ tí diabetes bá bẹ̀rẹ̀ pẹ̀m, ṣé ìjọ́ náà ni èèyàn ti máa máa rí sign, àbí kí ni àwọn sign tẹ́ máa fi mọ̀ pé mo ní diabetes lára?
Ẹ jẹ́ kí n ṣàlàyé nípa diabetes fún yín. Ṣe tí wọ́n bá jẹun bẹ́ẹ̀ bí like carbohydrates, body máa break it down fún sí simple sugar. Ó máa pass, ó máa body máa absorb ẹ̀, bloodstream máa absorb ẹ̀. So tí sugar yẹn bá ti ń pọ̀ jù lára, a máa ń pè kankan ní pancreas. Pancreas yẹn ló máa ń secrete insulin, tí insulin fi ń break down blood sugar láti lè sọ di agbára. Ẹ̀rí pẹ́lú mi ìsìn, tó bá sáré, tó bá rẹ̀, tó bá fún ní glucose, tó bá mú glucose yẹn, simple sugar ni, tó bá dé ara ẹ̀, ó máa turn sí energy. Now, type oríṣi diabetes mẹ́ta ló wà: type 1, type 2, type 3. Type 1 yẹn, àwọn kékeré ló sábà máa ń ṣe, bíi 10, 14, 16, 17. And ìdí bóyá máa ń ṣẹlẹ̀ ni pé tí immune system tó bá lọ attack pancreas tó ń produce insulin, òun ni type 1. Type 2 ni pé bóyá èèyàn ti ń build up too much sugar nínú ara, tó bá ti wá pé age 45, máa ní type 2. Then àwọn tó máa ń pè kan ní gestational, ìyẹn ni wípé tí èèyàn bá lóyún, àwọn míì wà tó bá lóyún, wọ́n máa ní diabetes. Tó bá bímọ tán, diabetes máa fi wọ́n sílẹ̀. Bẹ́ẹ̀ni, ìmíì tí wọ́n máa ń pè ní monogenic, èyí téèyàn jogún látọ̀dọ̀ bàbá àbí ìyá. Bẹ́ẹ̀ni, wọ́n máa ń jogún ẹ̀. Èyí tí wọ́n wà ń jẹ́ prediabetes. Prediabetes ẹni wípé sugar ẹ̀ high, ṣùgbọ́n àti lè pè ní diabetes. So technically, diabetes kò sẹ́ni tí kò lè ṣe, ṣùgbọ́n type 1 yẹn, just 5 to 10% of the whole population. Èyí tó common jù ní type 2 diabetes. And ṣe tí type 1 ni wípé body ò produce insulin rárá. Type 2 ni wípé body ò produce enough insulin láti lè jẹ́ kí blood ẹ̀ kó break blood sugar down. So, but one thing that is very important about type 1 diabetes is that ṣe àwọn pè kíní kan ní beta cell ṣe níbi ẹ̀yà abẹ ní pancreas wa, àwọn pè kíní kan ní beta cell. Beta cell ní machine tó ń produce insulin. The pancreas kàn jẹ́ bí reservoir tó ń store insulin ni láti lè release ẹ̀ tí body bá need, tí sugar bá ti pọ̀ jù lára, láti lè break down lọ fún agbára. So ní type 1, tí immune system bá ti lè attack beta cell yẹn, body ò produce insulin. Ìyẹn ló dangerous jù, ìyẹn ló worse jù, type 1 yẹn. But type 2 ni pé ara ò nágbára láti produce enough insulin láti lè break down blood sugar. Just abẹ́ ìbéèrè, àwọn symptoms wo la lè mọ̀? One, ẹni ó máa tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá. Two, ebi á máa pa ta, hunger, Hunger. Number three, ó máa ní blurred vision. Then fatigue á máa rẹ̀. Then tó bá ní egbò àbí tí nǹkan bá ní, kò ní jiná. So lára àwọn symptoms tí ẹni tí wọ́n bá ní either type 1 or type 2 diabetes, ẹ máa ní blurred vision, ẹ ẹ wọ́n máa rẹ nìyẹn, a kò máa bì, kó máa mumi, kó máa mumi, kó máa mumi. So another thing ni pé ṣé tí nígbà míì wà tí wọ́n bá ní less than 100, wọ́n máa wo fasting blood sugar, tí wọ́n bá ní less than 100, that person is not diabetic.
Tí wọ́n bá ní 100 to 125, èèyàn ti wà ní borderline pre-diabetes. 126 and above is diabetic.
Ṣebí òun náà ń pè ní ìtọ̀ ṣúgà?
Ìtọ̀ ṣúgà, ọ̀nà pè ní ìtọ̀ ṣúgà.
Ẹ jọ̀ọ́ sà, ṣé oògùn ìbílẹ̀ wà?
Bẹ́ẹ̀ni.
Bí ewé àti egbò?
Bẹ́ẹ̀ni, oògùn ìbílẹ̀ tó wà tí àwọn scientists tó ń verify, òun náà ń pè ní abèrè. Abèrè, wọ́n máa ń pè ní Undaria umbellata. Undaria, téèyàn bá gbọ́gbọ́ ẹ̀gan, ẹ máa rí abèrè náà máa kọ síbẹ̀, àbí kẹ medical name, sorry, scientific name ẹni Undaria umbellata. Iṣẹ́ tó máa ń ṣe ni wípé ó máa ń stimulate ara láti lè produce insulin, láti lè jẹ́ kí ó sọ di kí bọ́ téèyàn bá ti break, sorry, láti break down blood sugar. Insulin ló máa ń break down blood sugar láti lè, so ó máa stimulate the production of insulin láti lè break down blood sugar láti lè. Ìdí tí àwọn tó bá ní diabetes tó máa fi ń ní fatigue, tó máa ń rẹ̀ wọ́n ni wípé blood ò nágbára láti lè break down sugar ara wọn láti lè sọ di agbára, so ó máa rẹ̀ wọ́n. Ibo náà ti fẹ́ lágbára, wọn ò lè lágbára. So èyí cure ẹ̀ ni that àbèrè. Ṣùgbọ́n ó tún ní kan tó tún lágbára ju àbèrè lọ. Wọ́n máa ń pè ní fenugreek. Fenugreek wọ́n máa ń pè egbò ni, àbí sorry, seed ni láti ẹ̀wọ̀n pa máa ń pè kíní kan ní Ayurvedic medicine. Ayurvedic medicine ni medicine àwọn ní traditional medicine àwọn India àti China. Ibẹ̀ ni source fenugreek yẹn. Wọ́n máa ń pè ní fenugreek. Kíní ẹ̀ wà, seed ẹ̀ wà, powder ẹ̀ wà. Powder yẹn ló dájú. Wọ́n á ti lọ, wọ́n á ti lọ. So iṣẹ́ tó máa ń ṣe ni wípé ṣé ti ẹ lè wo, ẹ lè confirm ẹ, máa ń pè ní fenugreek. Òun ló dájú. Èèyàn lè combine ẹ̀ pẹ̀lú abẹ́rẹ́ ọ̀ kéèyàn máa lò nìkan. Iṣẹ́ tó máa ń ṣe ni pé ó máa lọ bá kí wọ́n máa ń pè bẹ́ẹ̀, beta cell. Ẹ̀wọ̀n kí mo ní beta cell ló máa ń produce insulin kí pancreas tó sọ ẹ̀ kó tó fún ara. So iṣẹ́ tó máa ń ṣe ni wípé ó máa lọ repair beta cell tí kò nágbára láti lè produce. Fẹ́ dàbí ń sìn bẹ́ẹ̀ pump ń sìn, pump àti drum àti, sorry, àti tank. Ṣebí tí pump bá ní fault, omi ò lè dénú tank náà. So pump yẹn dàbí beta cell. Omi tó ń jẹ́ láti pump, òun ní insulin. Tank ní pancreas. So now, tí tank bá tẹ̀ wá, tí pump bá produce omi nǹkan, so beta cell ní bíi pump insulin. So ó máa lọ túnṣe láti lè jẹ́ kí ó máa produce insulin. Ẹni pé àwọn míì máa lọ gba insulin artificial ló ń gbà. Body fún ara ẹ̀ wọ́n máa ń produce insulin fún ara ẹ̀. Yes, we have the natural insulin. Insulin tí body bá produce, òun ló máa fi ń break down blood sugar. Ẹni tí kò bá produce insulin ló máa ń fún ní artificial insulin lára. So fenugreek yẹn, ó ní fenugreek powder yẹn, ó ní agbára láti lè repair beta cell tó ń produce insulin, láti lè jẹ́ kó produce mature or confirm insulin, láti lè send ẹ̀ sí by pancreas, láti lè jẹ́ kí ó release ẹ̀, láti lè break down sugar, láti lè sọ dàgbà.
Ẹ jọ̀ọ́ sà, bóyá ará àwọn tó fẹ́ pè yín, bóyá àwọn tó ní àrùn ìtọ̀ ṣúgà tó dẹ̀ ti ń bá a pò láti ọjọ́ pípẹ́ wá. Ẹ jọ̀ọ́, ṣé ìlú wo lẹ wà, àti pé tó bá fẹ́ pè yín, nọ́mbà wo ló lè pè yín sí sà?
Bẹ́ẹ̀ni, Èkó ni mo wà, ní Èjìgbò ní Èkó. Ẹ lè pè mí sórí nọ́mbà ẹ̀, 09060759528.
Ẹ sọ lẹ́ẹ̀kan sí sà.
09060759528.
Ṣé kò sí time tó pè yín tẹ́ ní attend sí wọn?
Kò sí time, kò sí time, kò sí time. Then mo tún fẹ́ add kọ́kọ́ mọ́. Ẹni tó bá ní diabetes tí kò bá ṣọ́ra, ó lè fọ́ ojú, ó lè fọ́ ojú ẹ̀, lè fọ́, glaucoma, ó lè ní kidney problem, ó lè ní stroke, yes, ó lè ní heart problem, heart disease. So àwọn consequences diabetes ni ẹ o, consequences: heart disease, stroke, ó lè fọ́ ojú ẹ̀, ó lè fọ́ ojú èèyàn. Ṣẹ́yìn náà rí? So it's very Kì í ṣe But ẹ tí gbogbo nǹkan tí mò ń sọ yìí, kì í ṣe pé bóyá mo kàn jókòó mo ń rorí o.
Kò ń ṣe àìsàn tó tó kéré rárá.
It is a medically verified fact, both abèrè àti fenugreek powder. Bẹ́ẹ̀ni, research tó ti show wípé ẹni tó bá ń lo fenugreek àbí àbèrè, ó ṣiṣẹ́ ju metformin tó jẹ́ the simplest, the drug for The medical drug for diabetes.
diabetes.
Bẹ́ẹ̀ni, research show, bẹ́ẹ̀ni, that abèrè is 2.5 times more powerful than metformin. Òun náà máa ń pè ní Glucophage. Bẹ́ẹ̀ni, òun náà èèyàn máa ń lò, bẹ́ẹ̀ni. So
Ẹ ṣé gan sà. Ẹ sọ nọ́mbà yín lẹ́ẹ̀kan sí sà.
Nọ́mbà mi ni 09060759528.
Ẹ ṣé gan.